Your love is special. Hey, you fill my heart with so much peace and joy. Hey, you're amazing. You make my life incomplete. Hey, Jesus, I love you too much. Oh, too much, oh, too much, oh, excess love. Jesus, you love me too much, oh, too much, oh, excess love.
We have come to worship God again today. Ṣé tí wọ́n àtúndé ó fẹ́ gbé ọ̀gá Ọlọ́run májẹ̀mú? We have come to just worship you, to give you praise, to dance before you. We worship you, God. A ní kí la máa fi san fọ́run o tó tún jọ pẹ́ lọ o. Kò sí o, kò sí o. A ní kí la máa fi fọ́ Ọlọ́run tó tún jọ pẹ́ lọ o. Kò sí o, kò sí o. A ní ìwọ lórin lẹ́nu mi ò sà, ìwọ lórin lẹ́nu mi, ìwọ láyọ̀ ọkàn mi, ìwọ ní jó lẹ́sẹ̀ mi o, Olúwa, ìwọ lolùgbàlà mi, oore ọ̀fẹ́ rẹ ló gbé mi ró láti gba èrè mi wá. A ní ìwọ lórin lẹ́nu mi ò sà, ìwọ lórin lẹ́nu mi, ìwọ láyọ̀ ọkàn mi, ìwọ ní jó lẹ́sẹ̀ mi o, Olúwa, ìwọ lolùgbàlà mi, oore ọ̀fẹ́ rẹ ló gbé mi ró láti gba ewé mi wá. I mean, Jesus, you love me too much, oh, too much, oh, too much, oh, excess love, oh. We worship you, God. We give you praise of God today. There is none like you, O God. We have come to worship and praise you. We have come to lift you up. We have come to dance before you. We have come to shabach you, the heaven, the owner of heaven and the earth.
Ìbàrẹ̀ Ọlọ́run ọba, ìbàrẹ̀ alárágbà ìdá, ìbàrẹ̀ Ọlọ́run ọmọ, ìbàrẹ̀ ọmọbìnrin, ìbàrẹ̀ Ọlọ́run ẹ̀mí mímọ́, olùtùnú tá a rán wá sáyé láti wá tù wá nínú. Ọgbọ́ rokoroko tó bá ti júbalẹ̀, ó di dandan àrùgbà o. Ekòló tí ó bá júbalẹ̀ kò ní rògbà. Afẹ́fẹ́ tó ń fẹ́ yóò bàbá ṣèbí iṣẹ́ ọwọ́ ẹ̀ ní. Àwígbé oòrùn tó ń ràn sórí wa, ṣèbí iṣẹ́ ọwọ́ ẹ̀ ní. Aboyún ilé gbogbo tó ń bí wẹ́rẹ́, Ọlọ́run o, ṣèbí iṣẹ́ ọwọ́ ẹ̀ ní. Àgàn tó ń tọ́ ọwọ́ àlàbòsùn, Ọlọ́run ọba o, ṣèbí iṣẹ́ ọwọ́ ẹ̀ ní. Ààbò rẹ lórí ẹgbẹ́ wa gbogbo, Ọlọ́run o, ṣèbí iṣẹ́ ọwọ́ ẹ̀ ní. Ni mo ṣe sọ wípé o, you are the Lord and that is your name. Ọlọ́run o, you will never share your glory with any man. Oh, you are the Lord and that is your name. Ọlọ́run mímọ́ o, you will never share your glory with any man. Orí ayé bá mi pè é olórúkọ tó ń jẹ́ ẹ́ àkàbí kàwọ́là, àjọkẹ́ ayé, àjọkẹ́ ọ̀run, àjíkí, àjíwá, àjílọ, ọba tó fi ábídí sí iṣẹ́ ìyanu. Kí ló ń ṣe? Ó fi ara rẹ̀, ó fi bíbí ni, ó fi sísí ni, ó fi dídọ̀tẹ́ olúfimọ́, àjàfimọ́, tàlólú ayé níwájú olú ọ̀run, tàlólọ́jà kò kété níwájú ọlọ́jà pé mighty mighty, gbàngbàngbà, ṣíkìtì ṣíkìtì, ẹ̀rìmọ̀ ẹ̀rìmọ̀. Mo wí pé ìwọ ló yẹ bàbá, ìwọ ló yẹ o, ohun tó fi ń ṣagbára rẹ o, ìwọ ló yẹ bàbá. Mo tún dé, mo gbé ọ̀gá bàbá mi olórúkọ rẹpẹtẹ o. We worship you again, O God. I say God, today we have come to give you tuale, we have come to give you worship, O God. We have come to shabach you, the owner of heaven and earth. Ramano Sha'al Tapa Al Kapa Usana. We have come to worship you, God. We bless your holy name. Àní àṣẹ Ọlọ́run ló mú ọjọ́ yọ. Àṣẹ Ọlọ́run ló mú ọ̀run.
Àṣẹ Ọlọ́run ló wọn kẹ́kẹ́ bá àlàmù tó fi fọhùn jáde bí ènìyàn. Bómi bá balẹ̀ anípa, ìmọ́lẹ̀ bá dé, òkùnkùn á paradà ní. Níbi tọ́lọ́run mi gbé ìjọba, òkùnkùn lè jọba níbẹ̀, ó ṣe wọ. Aláwàdà lóko òṣónú, àkèrè ẹlẹ́sẹ̀ mẹ́ta, kàkà kó ṣubú, ara ló máa fi dá. Adé orí òkè òjò tẹyẹkẹyẹ láti ìjọba láàrin àwọn ẹyẹ. Adé orí kìló jọjọ ẹranko láti ìjọba láàrin àwọn ẹranko. Adé orí Ọlọ́run ọba mi kò jáde túmọ̀ ní láyé toró ńlá kábí kaula àrèbí rola àsìnísìlà ẹ̀kúwọ́kọ̀ṣó akábí alẹ́bí àtúbí amúni onírèdè wániwáni. Ọlọ́run o, ohun tó tún ṣàgbára rẹ̀, ìwọ ló yẹ bàbá. Ẹ̀mí mímọ́, ẹ ṣé o, ah, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára mi, ẹ̀mí mímọ́, ẹ ṣé. We have come to worship you. Thank God say God he no be man. Hallelujah. Hey. Thank God say God he no be man. Oh. Hallelujah. Let's just imagine that God is man. Let's just imagine it that God is man. He go don tell you say make your light no shine. He say, if man na God oh, our light for no shine oh. If God na man oh, we for don payment tay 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 tay. But thank God say God he no be man. Hallelujah oh. Thank God say God he no be man oh. Hallelujah. Ẹ̀gbọ́n ó ní òkè tá lágbàgbọ́ tó ń mí ẹlẹ́ ṣe tí mo gbé bọ́ ọpẹ́ sọ Ọlọ́run mímọ́ o máa ń sa àwùjá àwùjá máa wúrí bí asa àwùkàtà máa ìlú orí àwùsà ọ̀pá àwùkàtà àwùtìlìyà. God, I worship you today. I have come to give you praise. Gbogbo ayé máa gbọ́ mi, mò ń kí Ọlọ́run, mò ń jìnnì. Ìwọ tó wọ́n ti ń gbọ́ mi àti ìwọ tó ń wò mí lọ́wọ́, ṣáà máa bá mi dúpẹ́ ni o. Tó o bá ti ní kẹ́tọ́ tó bá yẹ, ṣáà dúpẹ́ fún mi, ṣáà dúpẹ́ tèmi. Ó gbọ́, ó wí pé, ó wí pé èmi yóò máa yìn ọ́. Ó gbọ́ tó sọ, èmi yóò máa gbé ọ̀gá. Ṣé o ti sọ bẹ́ẹ̀? Ó wí pé ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ̀gá. Ṣé rí gbogbo onílù tó ń bẹ níbí àtolórin tó ń bẹ níbí, àtàwọn tí ò sí bí, àtàwọn tí ń wò wá lọ́wọ́, àtàwọn tí ń gbọ́ wa, gbogbo yín la ń kí o. Ṣé mọ̀ wípé wọ́n ní rokoroko tí ò bá tú balẹ̀, wọ́n ní àṣẹ kí ni? Wọ́n ní kò ní rogba. Wọ́n ní ekòló tó bá ti mọ̀ bá tí kò ní ṣe kí ni? Kò ní sùn lókè ẹgbẹ̀ òkè ká tún kó ilé ká tó máa tẹ̀síwájú. Ó wí pé ee, ó wí pé Ọlọ́run tó tóbi. Ó wí pé Ọlọ́run bàbá o. Mákànnà kọ́bìlìyà ìsà àwúrìyàtà tákùmìlìyà òwúrọ̀tà àwòsànìkìlìyà. Ó wí pé Ọlọ́run tó tóbi. Ọlọ́run bàbá o. Kí ló sọ o? Ayé ò gbà o. Ó ń ṣe ibùgbé. Ọ̀run ò gbà o. Ó fàyè ṣe àpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi. Ọlọ́run bàbá o. Ó gbọ́, ó wí pé demon tremble at your presence. Rima kakala ọ̀sà àwòtà àwòlíkọ̀ àwòsàn àwòtà rìtìmí lọ́wọ́ sí yàtà. Ó wí pé what a mighty God we serve. Hey! Glory, glory, hallelujah. Hey! Everything written about you is great. Ó tiẹ̀ tiẹ̀ rẹ́rìn tiẹ̀ rẹ́rìn tiẹ̀ rẹ́rìn tiẹ̀ rẹ́rìn tiẹ̀. Iṣẹ́ yìí gbogbo àtàjọ wà nínú ilé lọ́wọ́. Kàn bá mi sọ pé èèyàn kan tó wà lẹ́gbẹ̀ẹ́ sọ pé, "Daddy, èmi ológo rèé o. Máa rógòlò."
Máa rógòlò, ó ṣọ̀yìn.
Èmi ológo rèé o. Máa rógòlò. Ó dàbí ẹni pé ẹ̀gbọ́n mi, ẹ fi dandan sí i, ẹ fi dandan sí i, sọ wípé èmi ológo rèé o.
Ẹ bá mi gbé bá ọpẹ́ o.
Máa rógòlò dandan. Sọ bẹ́ẹ̀ náà, èmi ológo rèé o. Sàwúrìyà máa rógòlò dandan. Ẹgbọ́n náà, kì í ṣe gbogbo èèyàn tá Mọ̀ títà fi máa yan Ọlọ́run tá a bá ti bẹ̀rẹ̀ praises yẹn, torí máa gbẹ́sẹ̀, máa tẹ̀ gbé body mi fọlọ́run. Ó like orin kan wọ́n lórí ayé mi, ṣùgbọ́n mi like ẹ̀. Wọ́n wí pé òkú tó ti kú kò lè gbé body sókè. Ah, torí pé mo wà, mo wá yìnyín ó bàbá. Olórin yẹn ọmọ parọ́, wọ́n kàn lórí ayé ni, torí pé bí wọ́n ṣe kọ́ ó lo pattern ayé ni, ṣùgbọ́n ó gbé wọ gospel ni. Òkú tó ti kú tó bá ti lie down báyìí, ẹ lọ bẹ̀ kẹ́ ẹ gbá èèyàn láyé ẹ̀ tó jẹ́ pé ní ó wà violent láyé ẹ̀ tó jẹ́ pé ló burú kan, tó bá ti kú, ikú kápá ẹ̀, kò lè gbọ́wọ́, kò lè gbẹ́sẹ̀. Àwọn òṣùbí tó ń sọ pé ẹ fún wọn lómi o, ẹ fún wọn lẹ́jẹ̀. Ẹ gbọ́ bẹ́ẹ̀ dàgbà mọ́ ọ̀nà o, ó yẹ kó dúpẹ́. Mo tún wá like orin kan tí bọ́dà mi kọ, àwọn olóyè rán nìyẹn o. Ẹgbọ́n fúnra mi yẹn kọ ni, ẹgbọ́n bó ṣe kọ́ mọ́ mi. Ó wí pé ó ní nígbà kan nígbà kan, ẹgbọ́n ó ní nígbà kan rí, ó ní táwa ò tí ì jẹ́ nìyàn o, ó gbọ́ ó sẹ̀mí tó mọ̀ wá. Ìtumọ̀ rẹ̀ pọ̀ gan. Ó kéèkì tó kọ track kan wọn ní kí n tó wá tẹ̀síwájú. Ó gbọ́, ó wí pé ó ní Dáfídì béèrè, ó ní iṣẹ́ nìkan bẹ síbẹ̀ nílé Sọ́ọ̀lù tí mo lè ṣe Ọlọ́run fún àfi Mẹfibóṣẹ́tì yàn, ó dá Mẹfibóṣẹ́tì lọ́la. Òun ló fi ṣe áńgẹ́lì Mẹfibóṣẹ́tì lọ. Alright, gbọ́ mi, gbogbo owó tó ń bẹ nínú ilé yìí lọ́wọ́lọ́wọ́ bá a fẹ́ mú bẹ̀. Ó yá gbọ́ wọlé lẹ́dẹ̀ẹ́ náà, má máa wọ fún àwọn ní studio àwa wà náà lẹ́kàn. Sọ wípé áńgẹ́lì tó ń pèrè, áńgẹ́lì tó ń pèrè, ó sọ wípé àgbàlá mi tóbi o, ẹ máa béèrè bọ̀ wá bá mi. Mo like àwọn nínú yìí wọ́n ṣe ń ṣe, wọ́n ń kà tiẹ̀ máa tànà ó ṣàbí owó tì nìyà, wọ́n kà tiẹ̀. Ẹ gbọ́, kò sí àwàdà, wọ́n ní God doesn't know play, Ọlọ́run ò máa wàdà sá. Èmi ò dẹ̀ ṣàwàdà, mò ń sọ bí mo ṣe ń ṣe nìyẹn. A máa bẹ̀rẹ̀ orin yẹn, kásáré kọ pápápápá, kásáré yan Ọlọ́run lógo. Tún sáré kórè mọ́ra, ká kórè mọ́ra náà, kórè mọ́ra náà, kórè mọ́ra náà.
Ẹ má bàa sọ́dọ̀ mi o.
Ẹ̀yin Ọlọ́run lógo, ẹ̀yin Ọlọ́run lógo náà, ẹ̀yin bàbá lógo, ẹ̀yin lógo. Ògo. Ó yá, ẹ pariwo Jésù ó mà ṣeun. Ó yá, ẹ pariwo Jésù káàbọ̀. Are we ready to go? Ó yá, tó bá rí bẹ́ẹ̀, ká bẹ̀rẹ̀ báyìí. Ó yá, kí la máa fi fọ́ Ọlọ́run tó tún jọ pẹ́ lọ o? Kò sí o, kò sí o. Ẹ mọ̀ pé kò sí kò tó máa fún jọ pé náà. Ẹ gbọ́ mi báyìí, ó yá, ṣe báyìí, ṣe báyìí. Ṣé o lè gbẹ́sẹ̀ rẹ̀ náà? Ó yá. Bẹ́ẹ̀ náà, gbé body ẹ̀ fọ́ Ọlọ́run náà. Ó yá, kí la máa fi fọ́ Ọlọ́run tó tún jọ pẹ́ lọ o? Kò sí o, kò sí o. Ẹ gbọ́n tí Bible sọ ni, it is written and I quoted clearly. Ó wí pé God is not man that he will lie, or the son of man that he should repent. Only God inhabit the praises of his people. Ó yá, gbé body ẹ̀ náà, ó yá, gbé body ẹ̀ ní ẹsẹ̀ kọ́ ni mo sọ body, ó wọ́n ṣe gbé jẹ́ pé kò ní kó tẹ̀lé mi. Ó yá. Ó yá, gbẹ́sẹ̀ rẹ̀ báyìí, wá gbé left. Ọ̀ wá. Gbẹ́sẹ̀ rẹ̀ náà. Okay. Ó yá, kí la máa fi fọ́lọ́run tó tún jọ pẹ́ lọ òwò? Kò sí náà, kò sí náà. A ní kí la máa fi fọ́lọ́run tó tún jọ pẹ́ lọ òwò? Kò sí o, kò sí o. Ẹ máa tí ì tó ó yá náà, kó mọ́lẹ̀ náà. Èèyàn bí màá bẹ nílé, ó lẹ́kì wọ́n tó ní bàbá. Ẹ mọ̀ Ọlọ́run tóbi, ó yá, kí la máa fi fọ́lọ́run ó tún jọ bẹ́ẹ̀ lọ o. Kò sí o, kò sí o. Àwọn ìṣe kí la máa fi fọ́lọ́run ó tún jọ bẹ́ẹ̀ lọ o. Kò sí o,
Mi sí o. Bóyá sọ pé ẹ fi dá mi sí o. Bàbá ẹ fi dá mi sí o. Ẹ wálé náà, kó máa lọ bẹ́ẹ̀, kó máa lọ sọ̀rọ̀ wálé. Ẹ gbọ́n ni. It is written clearly in the Bible. Only the presence of God. Only there is fullness of joy. Ọlọ́run tí kì í parọ́. Ó wá sọ wípé ó ní màràbàbà màràbàbà màjẹ́ Ọlọ́run wọn. Màràbàbà màràbàbà. Ọba tó ju ọba lọ, arúgbó ọjọ́, èmi ṣe ń tí mo yìn ọ́ lógo, ọba tó ju gbogbo ọba lọ o. Ìwọ lọba tó ní rírí ṣe lẹ́dùnmáre bàbá mi ọ̀rọ̀ o. Mo wí pé, àwọn wí pé, wọ́n yìn ọ́ lógo bàbá mi ọ̀rọ̀. Mo wí pé, ó yá, màràbàbà màràbàbà. Màràbàbà màràbàbà. Ó yá, jẹ́ ẹ̀rọ bàbá 1 second. Jẹ́ ẹ̀rọ bàbá. Kọ̀ fún mi ní ìyẹn fọwọ́ for 30 seconds. Ó yá, rábàbà, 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 rábàbà. Màràbàbà, màràbàbà, màjẹ́ Ọlọ́run. Bóyá ìjọ bẹ̀rẹ̀ dà. Bóyá this kind of This kind of Mùsòsò tí bá ti sọ pé mùsòsò, ẹ máa gbára rẹ̀. Ẹ lè pè ní ṣọtí lòbí, ẹ lè ní ṣọtí mùsòsò, ṣọtí àwọn tì. Ó yá sọ wípé torí Ẹlẹ́dùmarè bàbá mi o, ọba tó ti gbogbo ọba lọ, àwọn wípé ó yá ọ̀rọ̀ àbáyé ọ̀rọ̀. Ọlọ́run àgbáyé, Ọlọ́run àgbáyé, Ọlọ́run, Ọlọ́run, ọba tó tóbi, Ọlọ́run, ọba tó tóbi, ọba tó tóbi. Bóyá sọ pé, ṣé bí wọ́n lè kó fún ọ? Ẹ mọ̀ kọ́ bá yá máa kú ẹ̀dá tó máa lè fi kú. Dájúdájú ló lè bàbá o. Èsì. Àkọ́kọ́ tẹ́lẹ̀ ọba tó bá wá ṣe òwe. Ó ní ní gbàgbọ́ nígbà kan. Kó wọlé náà lórí tempo àti beat yẹn ló fẹ́ sọ̀rọ̀ mọ́. Ẹnìkan ló kọ́ nìyẹn. Ó ní nígbà kan nígbà kan tó tí ì jẹ́ níyàn. The Bible says, it is written in the Bible and very clear. Ẹgbẹ́ kan sọ ni, ó ní all things have passed away and all things is now new. He said, "I can do all things through Christ that strengthens me." Act 1 ìyẹn kọ́, Nothing shall be impossible. Wọ́n ti wá kọrin. Ó wí pé ó ti ń ṣiṣẹ́ rẹ̀, ó ti ń ṣiṣẹ́ rẹ̀, ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀. Bàbá tẹ́lẹ̀ ṣe pé ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé mi o. Bàbá tẹ́lẹ̀ ṣe pé ó ti ń ṣe o. Ó yá bàbá nítorí ọ̀rọ̀ rẹ̀, ó gbé ọ̀gá bàbá nítorí ọ̀rọ̀ rẹ̀. Ṣé lè wọ́n níta? Ọpẹ́ yẹ fẹ́lẹ́dùmarè bàbá mi ò. Ẹ̀gbọ́n nǹkan tí mo tún kọ́ lọ́rùn mi ni. Mo wí pé bóyá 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 o bóyá. Bóyá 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 o bóyá. Bọ̀ mo wí pé o bóyá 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 o bóyá. Wípé bàbá ń bẹ fún mi, Ọlọ́run ọmọ ń bẹ fún mi, ẹ̀mí mímọ́ bá mi gbé o, bóyá lẹ́nu, ọmọ bá lọ́mọ ẹ̀mí mi, bóyá lẹ́nu. Ó yá má mà pa oyè Ọlọ́run ọ̀rọ̀. Olúwa ṣe é lóore. Ṣé torí tó? A ní màmá pa orí Ọlọ́run mọ́ra o. Olúwa ṣe é lóore. Orin hallelujah. Tó ayọ̀ sí ibà. Orin o, orin hallelujah. Bá a ṣe ń kọrin yẹn lọ́wọ́, ẹ̀mí mímọ́ yẹn jọ́pọ̀ kìíní kan. Ẹ̀gbọ́n tó jọ́pọ̀ ni. Ó wí pé ẹ̀gbọ́n ó ṣe jọ́pọ̀. Ó ní jẹ́kì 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 rógòlò jẹ́kì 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 rógòlò. Òde ẹ̀mí pé jẹ́kì jẹ́kì rógòlò. Pátápátá ni pátápátá. Ẹ̀gbọ́n olórí yẹn tó kọ́ mi yẹn. Òun kọ́ ló lórin náà. Ó ń kọ́ fáwọn èèyàn ni àwọn tí ń gbọ́. Àwọn ló kọrin yẹn fún. Torí òun ti rógo lóde tí ń rí lò lọ. Ṣùgbọ́n mi àti yẹn tá à ń gbọ́ra wọn báyìí. Tí kásáré jọ kọrin yẹn wípé jẹ́ kí jẹ́ kí jẹ́ kí rógo lò. Mò ń bọ̀, mo rí tọ́jú dọ́mà yẹn, inú mi ló ti ń kọ́ jáde. Olómìnir yẹn ti wá spirit already, ẹ bá mi gbé náà sí lójú kí wọ́n rí. Sàhó tàbàrà húfàrà. Ikú bèrè àwọn sọ́tà àánú ọ̀sùnìyà. Bámi o, òun jẹ́ kí jẹ́ kí jẹ́ kí rógòdò. Mọ́mí, ògòdè ẹ̀mí pé má fi ṣe tèmi. Owó dé ẹ̀mí pé má jẹ jẹ tèmi. Jẹ́ kí jẹ́ kí jẹ́ kí rógòdò bàbá. Gbogbo èèyàn tó wá sáyé kọ́ lórógòlò fa. Ọ̀pọ̀lọpọ̀ ló wá sáyé tí òrógòlò. Ẹ̀gbọ́n ẹlòmíì ògo rẹ̀ nù sàárẹ̀ ló ti lò. Ọ̀rọ̀ ká tó máa tó bá fàájì yẹn lọ. Ìwọ tá a jọ wà ń bí àtiwọ́ tó ń gbọ́dọ̀ àtiwọ́ tó wò mí lọ́wọ́lọ́wọ́. Ó sì sáré gbọ́wọ́ ẹ̀ sọ́rí kó sọ pé jẹ́ kí jẹ́ kí jẹ́ kí rógòlò. Jẹ́ kí jẹ́ kí jẹ́ kí rógòlò. Ah, ògo dé ẹ̀mí pé má jẹ́ jẹ́ tèmi. Ògo dé ẹ̀mí pé má jẹ́ jẹ́ tèmi. Jẹ́ kí jẹ́ kí jẹ́ kí rógòlò bàbá. Ó yá pariwo pé ìlú mi ò.
Sọ̀rọ̀ wípé iye mi ò iye. Kí wọ́n lè sọ fún wọn ní gbogbo kan. Iye náà rò ó. Ọlọ́run dákọ̀ọ́ta iye mi máma. Wọ́n ní ó sọ wípé sáàmì mọ́mọ́ tàbí mọ́mọ́. Nínú ayé, ọmọ sábà rò ó. Àbíwọ̀ bóyá ẹ̀wọ̀n bá mi jó, ẹ̀wọ̀n bá mi jó. Bóyá sọ fún wípé keyboardist, bóyá bóyá lẹ́rìí gbọ́, alágbára lọ́lọ́run, bóyá ẹ̀ mọ̀. Àwọn wípé bóyá lẹ́rìí gbọ́, alágbára lọ́lọ́run, bóyá ẹ̀ mọ̀. Michael olùjìwà fọ́jú, ó ní òkú ìdílé níbi àṣeyìí ìgbéyàwó, ó tún sómi ìgbọ̀jú, ẹ bá mi pè é àlàdé o. Ìbá pé Jèhófà, àpèjúbà òòlà, orúkọ tí mo pè àwọn mi ṣẹ́rí sábà àmà sábà àní Jèhófà ò lè sọ̀rọ̀, ìyá tí mo jẹ́ sọ, ó sábà. Bóyá ètùtù Jésù yìí bàbá, bàbá, bàbá. Ètùtù Jésù mi lọ. Bóyá wọ́n sọ pé ooo ọ̀kàkà Do not tremble at your presence. What am I going very, very hallelujah. Everything written about you is good. You are great. Ah, you are great. Everything written about you. Yes. It is written in the word of God. He said, it's good for us are of good and not of evil. Nítorí máa jẹ́ kí n fẹ́ kọrin mi. Oh, your love is kind. Oh, your love is patient. Hey, you fill my heart with so much peace and joy. Hey, you're amazing. You make my life incomplete. Hey, Jesus, I love you too much. Oh, too much, oh, too much, oh, excess love.